Ògún yóò pẹ́ tó yìnbọn yìí. Ẹ já wẹ̀rẹ̀ ni, orí yín fẹ́ burú ni. Bẹ́ẹ̀ bá wà mú gbọ́ sẹ́mi wọ́n ní kẹfì ọ̀nù ẹ sí lọ́wọ́ kò ní yẹ yín, kò ní yàwọ́ tó ní yín.
Gbẹgbẹgbẹgbẹgbẹgbẹ ẹnu ẹ sọ̀hún. Agbélédàfá agbẹ́ǹkùlé mọ́ yóò dùn tó wù.
Ọkùnrin ló ké sí, ọkùnrin làdá, ọkùnrin làkọ̀, ẹni gbà mú gan ọkùnrin ní ṣe tani ọ́.
Ọ̀yìn sọkùnrin. Wọ́n bí àdékù ejò tẹ géńjọ́ kìíní àná. Èmi rèé o.
Èmi gá kékeré ejò ọ̀hún sin orí ẹ̀ burú.
Wọ́n gbọ́ mi wàyí wò, èmi ni ọmọ Adéjọbí. Ẹ pa bàbá mi jọ́ kìíní àná. Wàá gbọ́ mi o. Wọ́n ní tọ́wọ́ ní ò bá tí ìtẹ̀kù dà kò ní bẹ̀rẹ̀ kú tó pa bàbá rẹ̀. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí ọwọ́ mi ti tẹ̀kú dà, n fẹ́ bẹ̀rẹ̀ kú tó pa bàbá tó bí mi lọ́mọ. Wàá gbọ́ mi o. Dídé tí mo dé, mo dé togun-togun, mo dé tìjàtìjà. Mo bí àti ìwọ àti kábíyèsí. Gbogbo ilẹ̀ bàbá mi tẹ kọ́lé sí, tẹ káàfin sí, pàápàá jùlọ ibi tẹ́ ẹ fi ṣe ilẹ̀ òòṣà àtilé àtàfin. Mo wá fún gbogbo yín ní ọjọ́ 7 láti òní lọ, kẹlọ rèé palẹ̀mọ́ gbogbo rẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀ ẹ pọ̀ nínú yọ àti wà àti kábíyèsí.
Adébúlọ̀ kú o! Ẹ̀jẹ̀ lọ sí ìjàlùkù.